Ẹ ṣé, ẹ ṣé bàbá o, ẹ ṣé, ẹ ṣé ọmọ sà, èmi ọmọ rẹ ń dúpẹ́ o. Mo sọ wípé ẹ ṣé gan-an ni o, ẹ ṣé, ẹ ṣé bàbá sà, ẹ ṣé, ẹ ṣé ọmọ sà, èmi ọmọ rẹ ń dúpẹ́ o. Ṣe ni mo jó mo yọ̀ o nà para para pa padà rè para pa pa para rè para para ra péréré para para pa para. Ẹ ṣé, ẹ ṣé bàbá o, ẹ ṣé, ẹ ṣé gan-an ni sà, èmi ọmọ rẹ ń dúpẹ́ o. Ṣe ni mo jó mo yọ̀ o. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀ tí ẹ ti ń láǹfààní láti wo ọmọ yọ̀ rẹ̀ yìí, olólùfẹ́ yìí tí gbogbo ẹ mọ̀ sí Ìbùkún Ọmọtọ́ṣọ́ Ẹgbẹ́ga. Mo láyọ̀, mo dẹ̀ ti ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, gbogbo àwọn ẹni tí wọ́n pè mí lọ́tún àti lọ́sì wípé ó mà tó ijọ́ mẹ́ta páwọn ò mà gbóhùn IBK. Bẹ́ẹ̀ ni kó lè bá a dáná lakún bá káàkiri gbogbo gbogbo ọlá fún Elédùmarè, inshallah, insha Jesus. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí. Mi ò ní ṣe mọ́ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ The African Portal Radio TV, Mr Joshua Olùdáre Olùsàn, èyí tó wà ní Pretoria lórílẹ̀‐èdè South Africa. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé lórí The African Portal Radio TV, ibẹ̀ ni a ti máa ń ṣe ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ Yorùbá, torí pé kí ni, èdè àti àṣà ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ parun fáàbàdà. Bẹ́ẹ̀ pẹ̀lú, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ìgbáyégbádùn aráàlú ó jẹ́ ohun tó jẹ wá lógún púpọ̀ púpọ̀ púpọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe mọ̀ pé a fẹ́ràn láti máa múnú àwọn ènìyàn dùn, láti máa múnú aráàlú dùn nípasẹ̀ kíni? Nípasẹ̀ àwọn orin tó gbá yágíyágí tó máa múnú yín dùn, tó máa múnú yín ṣe kíni. Torí pé kíni, ohun tí a mọ̀ tó dá lójú ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń láǹfààní láti máa wo The African Portal Radio TV, bóyá nínú mọ́tò lẹ́yìn wà ní o, bóyá nínú ilé lẹ wà ní, oh my God, gbogbo ibikíbi tí ètò yìí tó bá ka yín mọ́. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé kí ni, àwa wà láti máa múnú aráàlú dùn, láti máa múnú yín dùn. Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé ọmọ yóò rẹ yìí, olólùfẹ́ yìí tí gbogbo yín mọ̀ sí Ìbùkún Ọmọtọ́ṣọ́. This is the African Portal Radio TV, èyí tó lágàrà sílùú Ìbàdàn. Ẹ má gbé kúrò ń bẹ̀, ẹ má gbé kúrò ń bẹ̀. Lọ́sẹ̀ yìí, a ti bẹ̀rẹ̀ láti máa ṣe kíni, láti máa múnú yín dùn lóríṣiríṣi ọ̀nà. Oh my God, lóríṣiríṣi ọ̀nà. Àdúrà mi ni wípé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, kò possible. Bẹ́ẹ̀ ni etí dẹ̀ tẹ fi ń gbọ́ mi yẹn náà kò ní di lágbára Elédùmarè. This is the African Portal Radio TV. Mo kí lẹ́ẹ̀kan sí pé ẹ kú ilé, ẹ káàbọ̀. Ọmọ yìí, ọ̀rẹ́ yìí, olólùfẹ́ yìí, Ìbùkún Ọmọtọ́ṣọ́ Gbéga. Èmi náà ni mò ń láǹfààní láti ṣe kíni, láti mú òun wá sí etí yìí lọ́jọ́ tòní. Ẹ ṣé púpọ̀.